Kí ló dé táwọn pásítọ̀ ayé òde òní ò lè ṣe iṣẹ́ ìyanu irú èyí tí Àpọ́sù Ayọ̀ Babalọ́lá ṣe nígbà ayé wọn? Ìbéèrè yìí mà ló wà lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó wà ní comment section tí wọ́n jù ú lẹ̀ lórí ayélujára látìgbà tí fọ́nrán yìí ti jáde, tí pásítọ̀ CAC yìí ti ń sọ àwọn iṣẹ́ ìyanu ńláńlá, àwọn iṣẹ́ ìyanu ribiribi tí Àpọ́sù Ayọ̀ Babalọ́lá ṣe, gbogbo èyí tí wọ́n ṣe lọ́gbà ẹ̀wọ̀n nígbà tí wọ́n jù wọ́n sí prison ní Benin àti èyí tí wọ́n ṣe káàkiri níbi tí wọ́n dé. Ẹ wo, pásítọ̀ yìí ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ o láàárín Ayọ̀ Babalọ́lá àti àwọn eléégún àti bí agbára ṣe ń gùn wọ́n gbà yẹn. Nǹkan tó fojú àwọn eléégún rí láyé ìgbà yẹn, wọ́n ló lágbára. Ṣùgbọ́n àwọn èèyàn wá ń ju àwọn ìbéèrè kan tó jẹ́ wípé ó lágbára díẹ̀ sí comment section, pàápàá nípa àwọn pásítọ̀ tá a ní láyé òde òní. Kí ni ìbéèrè táwọn èèyàn ń béèrè yìí? Gbogbo ẹ̀ náà la jù sílẹ̀ nínú fọ́nrán yìí. Ẹ já gbọ́ ohun tí bàbá yìí sọ nípa àwọn iṣẹ́ ìyanu yìí, kẹ́ ẹ wá gbọ́ àwọn ìbéèrè táwọn èèyàn fi tẹ̀lé ọ̀rọ̀ tí wọ́n sọ. Come to crossblogX TV. Remember to like, share and follow us.
Agbára máa ń gun Àpọ́sù Babalọ́lá ni. Bàbá Akínyẹlé ló máa ń being the president. Bàbá ṣe sùúrù, agbára máa ń gùn. Tó bá ti ṣe báyìí, mò ń lọ. Ibo ló tún lọ? Mo ń lọ dagboru. Bàbá Akínyẹlé ní wá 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 wá. There was a day he said he was going to face masquerades, and he wore the dress of masquerade, putting palm fronds all over his body. Àwa wo ẹni tó ń pè lóòṣàjù. As he was going, Bàbá Akínyẹlé, ibo lẹ tún lọ? Mo lọ bá àwọn eléégún jà. Ẹ wo, kò sẹ́ni tó máa rí eléyìí tó máa sọ pé CAC pastor, ẹ jọ̀ọ́, ẹ wá bọ́ eléyìí sílẹ̀. The president, why ẹbọ ẹbọ? He was the one. Agbára máa ń gbé wọn ni pé kí ni mo gbà? Mo gba Jésù, ẹ wá ẹ fẹ́ máa níbi tí mo dúró sí. That's why his disciples too were tall. Emmanuel Omotunde entered into a place. As he was sitting there, somebody came in and said, "I want you to kill one today. They are making noise all over." Èèyàn kan tó ń pè ní Babalọlá àbí nǹkan. He just looked around. He said, "Which Babalọlá?" Ìyẹn ní Ayọ̀ Babalọlá. Ẹ ọ̀gá mi lòún bá sọ̀rọ̀. Abó ya wèrè. Ó dẹ̀ ya wèrè. Ẹ ọ̀gá mi, my boss. Òun ló sọ̀rọ̀ síbẹ̀. Ó dẹ̀ ya wèrè. Ìbéèrè ló béèrè, kò ní kó ya wèrè. Ó ní àbí o, ó dẹ̀ ya wèrè. Àṣẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. They were begging the man. Ọmọdé ló ń ṣe, kò mọ ẹjọ́ sá. Ó ní ọ̀gá, he was just boiling. My boss. Ẹ̀gbọ́n tó pe boss mi ni. Ẹ̀gbọ́n tó pọ̀ ọ̀gá mi. Wọ́n bẹ́ẹ̀ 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 ńgbà tó yá lónìí. Sàn ó tán. Ìyẹn rẹ̀ tó dìde lónìí. Kí lálá máa jẹ táwọn ìwọ tó ti ya wèrè tí ò mọ̀, kò mọ̀ pé òun ti ya wèrè. That's the way they were operating. They knew what they carried. Babalola was operating at that level. Wọ́n máa ń tẹ̀ wọ́n ní díẹ̀ díẹ̀ báyìí. Ó tó bàbá ẹ ṣáà ní sùúrù. Because he knew what he heard. Kò gbàgbàkúgbà fún eléégún. They put him in prison for delivering people in Benin. You know Benin people, full of voodoo. They put him in prison for delivering people from witchcraft. He got into the prison again. He was healing those who were sick. They took him out again. Jáde, wá máa lọlé. Go. It's in the history. How many of you have heard that Babalola was in prison before? And so some of you have heard that. That's the reason. That was why. Immediately, má lọ, ariwo ti pọ̀ jù every time. Prison, where he's meant to be serving a punishment. People were being healed and delivered. Orin ìsọjí, VG every time. So they say, ẹ gbé jáde o, go, go. Máa lọ lé ẹ, you are discharged and acquitted. No more prosecution. Mo ní máa lọ. Kẹwàá ríru yẹn. Angels came to liberate you. Wá lọ jókòó tẹ̀rẹ̀ ńlé. Ó wá ń bẹ̀rù àwọn pé don't let them put you in prison again o. Ah, Ọlọ́run á máa sọ pé when they put you there in the first instance, did I not? Who removed you? Let them put you there again. Let me remove you again till I put all of them in prison on your behalf.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ já gbọ́ díẹ̀ lára comment táwọn èèyàn fi ṣọwọ́ sí orí ayélujára. Ẹni yìí ní, "You can lie ṣá." Ah, ó ní, "See as lie sweet for man mouth." Ah, eléyìí ò dá o. Samod ló sọ̀rọ̀ yìí o. Kọ́lọ́run kó dáríjì ẹ́. "I think CAC should do a movie to show the life story of Apostle Babalola Great Camille." Ẹ ló fọ̀rọ̀ ìránṣẹ́. Sami Gold ní, "Ancient Papa storyteller, drive us small small sir." Ó ga ọ́, ṣáwọn èèyàn rò pé pásítọ̀ yìí ń parọ́ ni àbí báwo? Ó lágbára o. Leader ó ní, "Most of what been said now were miracle stories Baba Sadela shared with us many years ago. It's nice to see that the stories of the works God did through Babalola are not spoken of boldly."
Adépọ̀jù Kúnlé ó ní, "How can Pastor Abel Damina believe in all these stories now?" Ìyẹn lágbára o. Abe Junior ní, "Abel Damina won't believe this." Liam MBG ní, "Ṣé masquerade na bad thing for Babalola to fight with? E no see witches or those wicked people there. Masquerade is just our culture, not a bad thing." Nígbà tó ní masquerade ń ṣe bad thing, àwọn tí masquerade tán máa ń nà nàkúnà ńkọ́ láìṣẹ̀ láìrò? Olúmiládé ní, "But where are those àṣẹ now?" Ibi tọ́rọ̀ wà gangan rèé o, ẹ̀yin èèyàn wa. Olúmiládé ní, "But where are those àṣẹ now? Who can speak among you now and it will come to pass? Where is that faith and miracles now?" Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn. Tolly Max ní, "They said Babalola is never an apostle but a pastor. How true is this?" Ọbanigba ní, "Emmanuel Moniyi Ọmọ́túndé was highly anointed than Apostle Babalola." Ẹnìkan tó wá já sọ̀rọ̀ kó wá fún lésì, ó ní, "It's two different things to be anointed, being chosen by God. Stephen dedicated his life to God, but Saul, Paul was chosen even without his consent." Adelove ní, "Why is it that these days of social media we are not seeing pastors doing live miracles again?" Honorable Balo ní, "The way adults and professionals in different field sit and listen to believe all these stories from pastors and imam, it's alarming." Ah ah, ṣé kò wá ṣẹlẹ̀ ni? Ó ṣẹlẹ̀. Ẹni tó bá fẹ́ gbàgbọ́, tó bá fẹ́ gbàgbọ́, ó kù sọ́wọ́. Ẹni tí ò bá dẹ̀ fẹ́ gbàgbọ́, kò ń ṣe dandan. J Perfect ní, "Babalola paved ways for all pastors across Nigeria, but the pastors we have now abused it all. All they know is making money and deceiving people." Ṣé lóòótọ́ ni, ẹ̀yin èèyàn wa? Mo mọ̀ pé ẹ sọ pé lóòótọ́ ni, bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe gbogbo wọn. Àmọ́ ká tó rí ètò dáadáa ẹ̀ tí ò ní ulterior motive, tí ò ń ṣe pé owó, ó ṣeé ṣe kéèyàn múra. Ìbàdàn Lifestyle ní, "Agbára gun bàbá kẹ̀káì, something that Jesus no dey do. May God help us." Bóyá use of word ni. Adégbóyèga ní, "You are not a witness of all these stories, so let us know it's indirect, not direct, sir." Ẹ wo bọ́n ṣe ń takò pásítọ̀ yìí lórí ọ̀rọ̀ tí wọ́n sọ. Àbírú wàhálà wo rèé, ẹ̀yin èèyàn wa? Wealth 2351 ní, "Ṣé this man dey there?" Hinabel Global Service ó ní, "Una think say Joseph Ayo Babalola was an ordinary man? All the stories are not fallacy, they are real. I was not there, I was not born there, but I be." Ah, kò parí ọ̀rọ̀ yìí o. Baba over one ó ní, "Very true. I heard from Baba Sadela that he imprisoned along it was imprisoned along with Babalola in Benin." Ọ̀gá o. Ah, Baba Sadela lágbára, lára àwọn bàbá bàbá nínú ìjọ apostoli náà nìyẹn. Juicy and Spicy ó ní, "Whoever is an apostle has the five folds of ministry, which are apostle, prophet, evangelist, pastor and teacher." Ok, ìyẹn ní í ṣe pẹ̀lú argument táwọn èèyàn sọ pé bóyá pastor ni Ayọ̀ Babalọ́lá àbí apostle. Prophet Ayo Babalola was a real and big threat to the dark world those days. His ministry still lives, but may his soul continue to rest in peace. Olóyè èèyàn wa, ẹ jẹ́ á dúró ń bí yìí. Ẹ rí i pé èyí táwọn èèyàn sọ lágbára, ṣùgbọ́n kókó ibẹ̀ ni pé tí èmi wá fẹ́ kẹ́ ẹ dáhùn sí, kẹ́ ẹ fi comment ṣọwọ́ sísàlẹ̀ náà ni pé ṣé irú agbára báyìí ṣì wà? Tí ò bá wá sí, kí ló fà á tó fi jẹ́ wípé a rí àwọn miracle bíi ti àwọn Ayọ̀ Babalọ́lá, bíi ti àwọn bàbá Orímọládé mọ́? Ẹ̀yin èèyàn wa, ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ tí pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 54.
27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.